Tó kù díẹ̀ káàtó. But you see, I'm really sorry.
Please, straight to the point. Kí ni nǹkan tó fẹ́?
Báwo ló yẹ ṣe báyìí náà?
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí YouTube channel mi. Ó ní movie kan tí mo ṣe wò láìpẹ́ yìí ni. Ó ṣe dóò náà, ó ṣe díẹ̀ tí movie yẹn ti jáde. I think almost 2 weeks ago báyìí movie yẹn ti jáde, Man Alone. So movie yẹn ó like ó kọ́ni lọ́gbọ́n gan, like nípa ó dá lórí ìfẹ́ ṣá, nípa ọkùnrin kan tó fẹ́, like tó like partner ẹ̀, tó like ẹ mọ̀, ṣùgbọ́n ẹ pé ìfẹ́ tí wàá pọ̀ jù, like bó ṣe wá ń ṣọ́ kẹ́yìn ọkàn ṣọ, like ló ń ṣọ́ ló, like tójú tẹsẹ̀ tó mú dà. So kò jẹ́ kó tẹ̀ jẹ́ kó ní anything, kò jẹ́ kí kẹ́yìn lọ́rẹ̀ẹ́, kò jẹ́ kí kẹ́yìn lẹ́yìn kò lè ṣe kankan. Ó kò calm kẹ́yìn ni, like ó ṣó kẹ́yìn pẹ̀lú ìfẹ́ ẹ̀hẹ́ ẹ̀wọ̀n kó obìnrin ò ṣe ṣọ́, kò sí bó ṣe lè ṣọ́bìnrin. Anyway, like movie yẹn wà very very interesting, lẹ́kọ̀ọ́ ní lọ́gbọ̀n gan. Like mo rí ẹ̀kọ́ kan ní movie yẹn, ẹ̀kọ́ ní movie yẹn gangan, like, and I can rate it, man can rate movie at least mo máa fún ní 10 out of 10 because movie yẹn ó ní a lot of ẹ̀kọ́ nínú. Ẹ̀yin náà, like ẹ lè lọ wo movie yẹn náà, kẹ́ mọ̀, like ẹ fún mi ní opinion yẹn pa movie náà. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi for more updates. Ẹ ṣé.